Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ láǹfààní láti máa gbọ́ mi. Ìròyìn ńlá kan mà ló tún balẹ̀ gàjà síwájú mi báyìí o. Ìròyìn yìí ó pani lẹ́rìn-ín, ṣùgbọ́n ó tún pakasọ. Mi ò lè bẹ́yìn Fúlàní mú olóyè Chief Sunday Ìgbòho tàbí ọmọ Yorùbá kankan. Ẹ jẹ́ orí yín pé ó ga o. Èyí ni ohun tí ó jáde nínú kókó inú ìwé ìròyìn kan. Tó ìròyìn yìí jáde láti kókó inú ìwé ìròyìn kan. Ta ló sọ bẹ́ẹ̀? Ó ní mi ò lè bá yín mú Chief Olóyè Sunday Ìgbòho tàbí ọmọ Yorùbá kankan, ẹ jẹ́ orí yín pé. Èyí ni ọ̀rọ̀ tí ó jáde láti ẹnu ààrẹ wa Bàbá Bọ́lá Ahmed Tinubu. Èyí ni ọ̀rọ̀ tó sọ nítorí pé wọ́n kọ̀ láti ṣe nǹkan tí àwọn Fúlàní fẹ́. Báyìí àwọn Fúlàní ti péjọ láti máa dàlúrú. Wọ́n fẹ́ kọ̀ntínú láti máa ṣe ohun tí Chief Olóyè bàbá wa Sunday Ìgbòho tó dá wọn lẹ́kun fún. Nígbà tí wọ́n ti rí wípé bàbá olóyè Sunday Ìgbòho pariwo, wọ́n ti tì wọ́n síta, wọn ò fẹ́ fún bàbá wa ní freedom. Lẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ wá ń kọ̀ntínú. Ṣùgbọ́n báyìí o, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti pariwo síta, ó ti ké gbàjarì pé òun ò ní bá wọn mú olóyè Sunday Ìgbòho tàbí ọmọ Yorùbá kankan mọ́. Now àwọn Northern Elders, a gbọ́ wípé ìyẹn àwọn cabals, wọ́n yarí wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu kò gbọ́dọ̀ fi olóyè bàbá wa olóyè Sunday Ìgbòho ṣà sílẹ̀. Ìgbòho ṣà, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rẹ́rìn ni ká sọ pé a rẹ́rìn. Wọ́n kọ̀ láti fún bàbá wa ní pardon, wọ́n kọ̀, wọn ò fẹ́ kí wọ́n dá bàbá wa sílẹ̀. Àwọn àgbà lọ́balọ́ba ní ilẹ̀ Yorùbá ní kí wọ́n fún wọn ní amenities. Ìpè Yorùbá ti fún Sunday Ìgbòho ní amenities láti free, kí wọ́n free olóyè Sunday Ìgbòho sílẹ̀ nítorí wípé kò ń ṣe ẹni tí wọ́n tì mọ́ ojú kan. Òun ni olùdarí fún àwa ilẹ̀ Yorùbá, òun ni olùdarí kan tí a sì mọ̀ pé yes, ó sì ń ṣe òtítọ́, ó ń ṣe tinútinú. Àwọn Fúlàní tún ti yarí pátápátá wípé àfi kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó ṣe ìjàmbá fún olóyè Sunday Ìgbòho. Ó mà ga o. Wọ́n tún ti sọ débi wípé Nnamdi Kanu kó má dánwò, ìyẹn èyí tó ń jà fún Biafra, wọ́n ní kó má dábàá àti dánwò, nítorí pé gbogbo tó ń sọ yẹn ó sì ń jẹ́ kí ni ó ń darẹ̀ láàmú lásán ni. Wọ́n ní kó má dánwò nítorí wọ́n mọ̀ pé tí wọ́n bá fi àwọn àjìjàgbara méjèèjì yìí sílẹ̀ kí wọ́n ṣe iṣẹ́ tí orí rán wọn àti Sabo Evans, wọ́n ti mọ̀ pé tó bá fi wọ́n sílẹ̀ kí wọ́n ṣe iṣẹ́ tí orí rán wọn, oníkálukú wá ṣe kí ni, á pín ìlú, á pín lọ́tọ̀ọ̀tọ̀, oníkálukú á kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Nítorí náà ni wọ́n ṣe ń fi ìjà àti wàhálà tó ṣe ń da bàbá ààrẹ orílẹ̀-èdè wa Bọ́lá Ahmed Tinubu láàmú, tí wọ́n ṣe sọ wípé àfi dandan lá ó gbọ́dọ̀ ṣe olóyè Sunday Ìgbòho ní ìjàmbá tàbí kó má fi sílẹ̀ fún àwọn ará ìlú rárá. Ó mà ga o, èyí tún lé o. Àfìgbà tẹ ẹ ṣáàfẹ́ rí wípé Yorùbá ò ní lọ, irọ́ dẹ̀ lẹ fi pa. Yorùbá ní láti pín nítorí wípé èyí tí a ṣe ti tó, èyí tá a ṣẹ́rú ti tó. Yorùbá ní láti wà lórí ọwọ́ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé àwọn Fúlàní ṣé ọ̀bọ lọ́fín lọ̀ wá yìí ni? Lẹ́yìn tí odidi ààrẹ ti yarí wípé kí Yorùbá pín, síbẹ̀ àwọn kàbáàsì olórí burúkú kan sì tún jókòó wípé rárá, àwọn ò ní gbà. Ṣe rí i pé ọ̀tọ̀ lẹni tó ń pàṣẹ, ọ̀tọ̀ lẹni tó ṣe kíni tó ń wà lórí ipò, bíi figurehead fìdíhẹ lásán ni àwọn ààrẹ míì jẹ́. Ìdí nìyí tó fi jẹ́ pé àwọn kàbáàsì fi ń pàṣẹ. Ó mà ga o.
Tí ẹ bá ń ṣe bẹ́ẹ̀ ni, ṣèbí number one la pè, kí ló wá dé tó fi jẹ́ pé orí ti fẹ́ máa dìrù? Tí wọ́n kọ̀ láti ṣe kí ni? Wọ́n kọ̀ láti ṣe bí ọkùnrin, wọ́n kọ̀ láti tẹ̀lé odidi ìlú wọn, tó fi wá jẹ́ wípé ààrẹ kan láti máa pàṣẹ lé wọn lọ́wọ́. Ó mà ga o. Tó ẹ̀yin ará ìlú, ẹ wò ó, ẹ jẹ́ kí àtẹ̀jíṣẹ́ yìí lọ viral. Subscribe to it, share to it, please. In as much as possible, let it go viral all over the Yoruba peoples. Let it go viral all over the Yoruba nation. Let it go viral all over the Africa that we Yoruba, we need our total freedom. Yes, we are sick and tired of this problem. We are sick and tired of this embarrassment. We are sick and tired of the slavery. Ó ti sú wa, èyí tí Fúlàní mú wa lẹ́rú ti sú wa. A fẹ́ dá dúró, a fẹ́ kí oníkálukú wá ṣe kí ni, kó wà ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyà tí Fúlàní fi ń jẹ wá ti tó. We will not retreat and we will not surrender. It's until we achieve our aim. Kò sí gbogbo ohun tó lè ṣe tó, a ò ní gbà, àfi tí a bá ṣe kí ni, tí a bá tẹnumọ́ kí ìgbín wa dẹ̀ rí gùn. Tó, let's go to the people's comment. Ẹ jẹ́ ká rí àwọn àtẹ̀jíṣẹ́ tí àwọn ènìyàn ń sọ níbí báyìí, nítorí wípé àwa ènìyàn abára ayarí, àwa Yorùbá nation yarí pé sẹ́ a ò ní gbà o, àfi tí a bá meet up target wa, àfi tí wọ́n bá ṣe nǹkan tí àwọn ará ìlú fẹ́ la máa tó fi wọ́n lẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ìlú yìí ò ní jọ rọgbọ, nítorí wípé a ò lè gbà kí Fúlàní darandaran tàbí Fúlàní darandaran kí wọ́n máa dá ọ̀ràn kún ọ̀ràn nílẹ̀ Yorùbá. Free Chief Sunday Igboho now and Yorùbá nation, no going back. Káre. Yorùbá nation is a task that must be done. Don't sit on the fence. Join Yoruba nation. Yes, my people, join Yoruba nation, because that is where our freedom is. That is where we can be able to stand on our own. When they see that we people, we will not stop until we achieve our aim, then they will never have any option than to succumb to our words, to our wishes. Bàbá wa Tinubu, lórúkọ Jésù, ó tún di orúkọ Jésù. Mímí kan ò ní mì yín. Tí mímì ò bá mì wọ́n, kọ́lọ́ má gbà fáwọn kàbáàsì náà kọ́ mì wọ́n o. Ó ga o. Odùduwà tì yín lẹ́yìn. Ó ti di gbogbo ẹ̀ báyìí, àtọ̀fọ̀, àtàṣe, àtagbára, gbogbo ẹ̀ la máa lò ní ìtàǹbalọ̀ yìí, because àrípọ́n ti fẹ́ mú wa, wọ́n ti fẹ́ fi ọ̀bọ lọ̀ wá, èyí tó fi ọ̀bọ lọ̀ wá náà sì ti tó. Eléyìí ní Gàǹbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nínú ni, kò kàn wá o. Yorùbá nation la fẹ́. Yorùbá nation, no going back. Fulani are killing, Fulani are killing we the Fulani are killing, Fulani are killing we the Sultan. The Northern could not see anything to do. Tó a ò ní rí jù báyìí lọ o lórí ètò yìí, ètò wa náà sì ni Yorùbá nation, no going back. Please, in as much as possible, subscribe to it, share, let people know that we don't have any option than to succumb to it. Let people know that we don't have any option. We need our total freedom. We says to you goodbye. Ó dàbọ̀.